Èmi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀. Ọlọ́jọ́ ìbí mo ṣáàrí pé Jésù fẹ́ràn mi. Ṣóríyàn ló sọ wípé mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. Olùṣọ́gà Samuel. Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. Ṣóríyàn. Mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀. Mo ṣáàrí pé Jésù fẹ́ràn mi. Dádì, wọ́n sọ wípé àfọ̀pẹ́ fọlọ́run lọ́kàn àti lọ́dọ̀.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbikíbi tí ẹ bá ti ń gbọ́ mi. Good morning, good afternoon, good evening. Because kò ń ṣàwọn ará Nàìjíríà nìkan là ń wo ètò tó wà níbí lọ́jọ́ tòní. You are all welcome to the auspicious occasion of our darling father, Pa Samuel Bolade Olùṣọ́gà Ṣóríyàn, the auspicious occasion of his 90th birthday. This is pure grace. Inshallah, lórúkọ Jésù, gbogbo wa náà á dàgbà àdógbò. Let me quickly introduce myself. I'm MC Oge Ayo. And for this occasion, I'm two in one today. And I'm MC and I'm also an akéwì. Èmi náà ni mo tún máa kéwì fún bàbá nígbà tó bá ti wọlé. Nítorí náà ńkọ́, ẹ̀ máa bá wa ká lọ. Ẹ jọ̀ọ́, àwa wo la lọ sí public school? Ṣẹ̀rí bẹ́ẹ̀ mi ṣe wà yìí. I'm proud to say that from my primary school up to the university level, public school ni o. Ìjọba ló sanwó mi. Ẹ jọ̀ọ́, ṣe aláwọ̀ èèyàn bíi tèmi níbí báyìí, àwọn tí ń lọ́wọ́ ẹ̀ ẹ́. Okay, màá mọ̀ nísìnyí. Okay, wherever you go. Ibi ni mo ń bọ̀ o. Wherever you be, do not say yes when you mean to say no. Ah, ah. Àwọn daddies mi tó wà nígbà ní public school lọ́nà lóòótọ́.
Oh, okay. Daddy lèmi ní kí n bá wọn kọ́, ó yẹ kọ́. Jẹ́ wọ́n ní wẹ̀ kí o mọ́, gé èékánná rẹ̀, fọ aṣọ rẹ̀, jẹun tó dára lásìkò, máa jẹun jù. Ah, daddy tún ní kí n máa bọ̀ bí. Kí áńgẹ́lì Olúwa dáàbò rẹ̀ bò. Bàbá lọ lẹ́nu yẹn o. Lálẹ́ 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 láyọ̀ láyọ̀ lálẹ́ Olúwa ṣọ́ wa pọ̀. Give yourselves a round of applause once again. Ẹ fúnra yín látẹ̀wọ́. Gẹ́gẹ́ bí mo ti ṣe sọ lẹ́ẹ̀kan la I have said earlier on, we are all important personalities here. Ah, àwọn daddy tún ní kí n máa bọ̀ o. Mo ti sọ pé public school dùn gan.
Ìsáàsámọ̀ tún dé àlè kó lọ.
Àwọn tí wọ́n kí lọ sásẹ̀bí, tí wọ́n kí lọ.
Ọjọ́ lódò ọṣẹ, Àbímbọ́lá àrùbá ọṣẹ, òrìṣà náà wà rú kẹ̀kẹ́. Èmi náà á tẹ̀pá òde o, tẹ̀pá òde náà lóde. Mo gbélé kò tó dé o.
Ọmọ tó mọ̀ ìyá rẹ̀ lójú o, ó sì ló tọmọ náà pa. Ọmọ tó mọ̀ ìyá rẹ̀ lójú o, ó sì ló tọmọ náà pa. Ìyá tó jìyà pọ̀ lórí rẹ̀, bàbá tó jìyà pọ̀ lórí rẹ̀, ọmọ tó mọ̀ ìyá rẹ̀ lójú o, ó sì ló tọmọ náà pa.
Daddy, mo fẹ́ bẹ̀rẹ̀ question. Orin tí wọ́n lè kọ́ yẹn kò popular rárá.
Nítorí Ògúndé ìlú Ifẹ̀ lọ sí kọ́.
Àgògó bàbá mi, ẹ̀gbọ́n kiri ló dúró pẹ̀lú àwọn méjì rẹ̀. Léèwé alágogo, gbàgbàgbà nílé ìwé alágogo.
Ẹ ṣe gan ẹ wípé public school ó dùn gan ni. Fún gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ báyìí, a ní orin fún. Ṣé wá ráwọn orin yẹn, ó tún máa wá ràn wá lọ́wọ́, ó tún help wa láti fi mọ̀wé. Ẹ wo bí irú HIP for the hippopo now. Ṣé wọ́n wípé lòmíì tó bá ti ń pe dictation, tó bá ní gospel hippopotamus, orin tó máa sáré fi rántí ní èmi tẹ̀ rántí nígbà yẹn tí tíṣà mi bá ti ń pe dictation fún wa. Tó bá ti ní exercise, ta ló mọ orin tá a máa fi ń kọ exercise book nígbà yẹn?
Rẹ̀mí kò ní ìyá, Ṣẹ́gun eléré bọ̀, ó dàbọ̀, ó dàbọ̀.
Orin yẹn so help mi gan. Ah, mo ò fail exercise rí nínú dictation. Wọ́n bá ti lè pe exercise báyìí, wọ́n yẹn máa ṣe dé times a day. Mo máa gbà ṣáà ní grandma ní kí n máa bọ̀.
Ẹlẹ́gbẹ́ odò òwúrọ̀, ká tún pàdé lówùrọ̀ ọ̀la.
Wọ́n ò tí ì bí mi nígbà Báwo ni wọ́n ṣe mọ̀? Èmi ò mọ orin yẹn, báwo ló ṣe mọ̀? Ẹ́ public school èmi náà lọ, àwọn sọ wípé orin yìí àwọn orin politics ni wọ́n dẹ̀ tí bí èmi ń gbà yẹn. Ìwọ́n lè yàn.
Kí o, ohun mẹ́ta ní méjì méjì kù rí o. Èmi bá dúró bí alákọ̀wé alákọ̀wé. Èmi bá wà padà tó bá mi lẹ́sẹ̀ mú o. Máa lọ sílùú òyìnbó kàwé o.
Ah, ó pọ̀, ó sì ní kí n máa bọ̀ bí.
Ìmọ́tótó ló lè ṣẹ́gun àrùn gbogbo. Ìmọ́tótó ilé, ìmọ́tótó ara, ìmọ́tótó oúnjẹ, ìmọ́tótó ló lè ṣẹ́gun àrùn.
Ẹni tó ń sọ orin yẹn ló ní ìtumọ̀, ó ní message tó pass.
Ìyá ní wúrà iyebíye tí a kò lè fowó rà.
Ṣé mi lọ́mọ rere bí Samuel, ọmọ tó gbọ́rọ̀.
Àwa fẹ́ láti lọ sílé wa. Àwa fẹ́ láti lọ sílé wa. Láti jọba ẹ̀gúsí pẹ̀lú bàbá tó ṣe. Láti jọba ẹ̀gúsí pẹ̀lú bàbá tó ṣe. Àwa fẹ́ láti lọ sílé wa.
Mo ṣọ́ àwọn ọmọ public school ló máa kọrin yẹn. Ilé tó lọ lójoojúmọ́. Tó bá sọ fún mo fẹ́ lọ ẹ̀gúsí.
Ìyá mo paasi, ẹ̀rọ ló jẹ káàkiri. Ìyá mo paasi, ẹ̀rọ.
Bàbá Ìbàdàn, ẹ fúnra yín láti ọwọ́ lẹ́ẹ̀kan sí. Public school is so interesting, so so interesting. All right, I'm going to call on the chair. Kí lẹ wí, mọ́mí? Ó ṣì kúnlẹ̀, ó ṣì kúnlẹ̀, wọ́n ló kọ ẹyọ kan.
Tíṣà jọ̀wọ́, mo fẹ́ lọ wá nǹkan jẹ. Tíṣà jọ̀wọ́, mo fẹ́ lọ wá nǹkan jẹ. Ọmọ onírẹsì ti dé, ọbẹ̀ rẹ̀ ti ta sánsán. Àdùkẹ́ Àlàkẹ́, ọmọ onírẹsì.
Ẹ ṣé, ẹ bá mi fún wọn látẹ̀wọ́. All right, the chairman of today's occasion, Chief Shoname. Chief Shoname, Lisa of Ikenne Kingdom. Ẹ jọ̀ọ́, ṣé daddy wà around? All right. Bàbá o, bàbá o, bàbá o. Olúwa dá bàbá sí fún wa. Bàbá o, bàbá o. Olúwa dá bàbá sí fún wa. Bàbá o, bàbá o, bàbá o. Olúwa dá bàbá sí fún wa. Daddy, nípa agbára tí a fi fún mi lọ́jọ́ tòní, by the power conferred on me today as the MC of today's occasion, ẹ jọ̀ọ́ bá mi dìde lórí ẹsẹ̀ yín, ẹ sọ ìdí tá a ṣe wà níbí lọ́jọ́ tòní.
Praise the Lord. Ìdí tí a fi wà níbí ni pé àwọn tó bàbá wa dùnú wípé wọ́n ń ṣe ọjọ́ ìbí 90 ọdún lórí ilẹ̀ alààyè. So ìdí tí a fi wà níbí nìyẹn. A dẹ̀ gbàdúrà pé Ọlọ́run fi àlàáfíà àti ẹ̀mí gígùn fi jíǹkí wọn torí wọ́n sì lè fún ọ̀tẹ́kù.
Ẹ ṣé gan sà, ẹ jọ̀ọ́ bá mi fún daddy láti ẹwọ́.
That was strong in politics. Today, I am the chairman of the party in Kosofe area, seated in this meeting today. Amen, somebody. Hallelujah. It takes a very powerful thing to bring the chairman of a party to honor an occasion. Hallelujah.
Amen.
Your Excellency, sir, God bless you for coming. We appreciate you. So Baba ran politics for so many years and eventually retired from active politics and decided to come back home to rest. After retirement, what do you think a man needs? Rest. Baba, you know, is married and have children, grandchildren, great-grandchildren, and all of them you was wearing blue all over the place. Those are the options of this wonderful home. Praise the Lord, somebody. Praise the Lord, somebody. So that is how brief I can just Journey of 90 years of my father. I call him Baba Ijebu. That's my fond way of calling him. Is either I call him Baba or Baba Ijebu. That is the young man there. When we were planning this birthday, I asked him on the day, yes, this morning, I said, "What do we call you now? A birthday man or a birthday grandma?" He said, "No, birthday boy." And I started laughing. So that is the birthday boy there. Pa Samuel Oluwasoga Abolade Soriyan. Can somebody help me give a round of applause to my wonderful father, my beloved, my one and only, my, how can I call him now? My picture of excellence, the one I look up to. He may not be a pastor, but they founded the church. Holy Trinity Anglican Church Ajegunle. He was the pioneering father of that church, and to church still existing today. He was also a pioneering father of Boy Scouts Nigeria. He was also, that's why you see Boy Scouts over every place. In church, they were there to display. In fact, he took active role. If you were at the meeting yesterday, we had a campfire in front of his house in the Kenya here. And all those Boy Scout members were there to give speech about him. I appreciate God for giving me the privilege to be a son to him. Today, I wouldn't be standing here if the one who happened to be my own brother, the first son of this family, is alive today. And so I just want to honor the presence of late Oyesukanmi Omolaja Soriyan, who happened to be my senior brother. But because God needed him most, he's not in our midst today. But today, in this meeting also, are the old students of his former school and representative in our midst, just to honor his memory. Praise the Lord. Praise the Lord. May the Lord bless his soul in Jesus' name. Hallelujah. So let me cut it short. I am privileged and honored to be his son. I'm privileged and honored to have come through this man. And if God give me the grace to come again, if there is anything like that, I will still love to come through him. He's a disciplinarian, he's a loving father, he's a decisive man. He doesn't take rubbish. And the moment he says, "This is what I want to do," ìwọ tó o bá ní jẹ́ kó ṣe é.
Nígbà tí Gbénga ń sọ̀rọ̀ bàbá lẹ́kọ̀ọ́, wọ́n ní ìyá wọn láti Àgọ́ Ìwòye, àtàgọ́ Ìwòye lèmi ti wá o. Ìyá tó bí bàbá tá à ń ṣe 90th birthday lẹ́nìí, ọ̀dọ̀ bàbá mi ni wọ́n gbé títí wọ́n fi mú bàbá yẹn kúrò ní Àgọ́ Ìwòye wá sí Kẹ́nẹ́. Gbàtí mi wá dàgbà tí mo jáde ní secondary school, bàbá wa ń sọ pé ẹyin mọ̀nàbúrò kan, mọ̀nàbúrò kan Ìkẹ́nnẹ́ ló wà ní kó dépò wẹ́dẹ̀ wà lọ àmì màmú bẹ́ẹ̀ àyíkó bàtà ẹ̀gbọ́n rẹ̀ ẹ̀gbọ́n mi ẹ̀ wá ní ìlú nìyí. Meanwhile, nǹkan kan wà tí mo fẹ́ sọ nípa bàbá yìí o. Kì í ṣe nítorí pé bóyá akọ àbí ìyá wọn jẹ́ àbúrò dádì mi o. Wọ́n ṣe nǹkan kan fún mi tí mi ò ní gbàgbé láyé. Ìgbà tí mo fẹ́ wed 1984, ìyá mi sick, màmá ò lè yíra ní hospital. Wọ́n wá ní jìlá máa yẹ wedding o. Bàbá mi àtàwọn ẹbí mi á lọ sọ́dọ̀ àwọn àna mi. A sọ fún wọn pé wedding ò lè bọ́ sí, ìyá wà lọ́sibítù. Ìgbà tó di Thursday ní bàbá yìí dé o. Bàbá Toronto, wọ́n fi ṣe wá o. Ah, wọ́n ní kí ni bàbá yìí sọ? Kò sí nǹkan tó ń yẹ wedding láyé. Wọ́n ṣe gbé mi, ìyá mi àti bàbá mi sí inú mọ́tò nìyẹn. Bóòsì ni wọ́n gbé wá lọ́jọ́ náà lọ sọ́dọ̀ àwọn àna mi.
That was Thursday. A bẹ̀ wọ́n títí títí títí. Ìgbà tó pẹ́ ni bàbá ìyàwó mi gbà ìpé ó yá kí wedding lọ pé, ṣùgbọ́n àwọn máa ti sọ fún Methodist, gbogbo àwọn èèyàn pé wedding yìí ò ní bọ́ sí i. Báwo làwọn dẹ̀ ṣe máa ṣe? Ní bàbá bá tún kó wa sínú mọ́tò àti ní ìyá mi, bàbá mi àti àwọn àna mi. La bẹ̀rẹ̀ sí ní rin ilé pásítọ̀, ilé akọrin, ilé ẹni tó máa ṣí géètì, ilé ẹni tó máa ṣe báyìí. Àṣe wedding náà. Láyé láyé mi ò lè gbàgbé bàbá yìí o. Tó bá jẹ́ bàbá yìí ni wedding yẹn ò ní bọ́ sí o. Lágbára lọ́wọ́ ẹ túbọ̀ pẹ́ fún wa o. Ẹ Súnkànmí ti lọ, lágbára lọ́run kò dẹ̀ sínú àwọn ọmọ yín tó máa kú lójú yín mọ́ o. Ìgbà tó bá sì yá ẹni 120, bàbá yìí ti fọ 120 ló máa lò. Ìgbà tí 120 yẹn bá pé, àwa tá a máa ṣe èyí a máa pọ̀ rẹpẹtẹ, ọmọ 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 àtàwọn tá a máa wá látàgbẹ́ òye àlejò níjọ náà, ṣùgbọ́n ẹ̀ pẹ́ fún wa o. Thank you very much. This is a man to be celebrated. Praise the Lord.